Wọ́n ní béèyàn bá mọnú rò, á kú mọpẹ́ dá. Wọ́n dẹ̀ ní kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún, àfẹni tó bá ní tòun kéré. Ṣé ẹ rí àlàáfíà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní tó ń dàbí pé kò jọjú yẹn? Ẹ bá mi ká lọ. Ẹ jẹ́ arìnrìn-àjò lọ sí UCH ńbàdàn. Kẹ́ ẹ wá wo báwọn èèyàn ṣe ń fi ẹ̀hónú hàn látàrí pé wọ́n ń san owó iyebíye fáwọn mọ̀lẹ́bí wọn tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Owó tí kì í ṣe owó kékeré, kó wá máa san adúrú owó yìí, kó wá jẹ́ pé lẹ́yìn ò rẹ̀yìn, ohun tó ń sanwó fún gan pàtó, wọn ò mà láǹfààní sí i. Ṣèbí tó bá bu owó iná fún yín lé yín, ẹ lè sọ pé ẹ̀sùn àbẹ́ fẹ́ san. Àmọ́ nílé ìwòsàn, ṣó ṣeé ṣe kọ́ ní kẹ́ ẹ san owó kan kẹ́ ẹ sọ pé ẹ san? Ẹ̀yin náà mọ̀ pé ká má rí ni Paul wí. Nínú ìwé ìròyìn Guardian, ó mà jẹ́ ó di mímọ̀ pé ní UCH Ìbàdàn, wọ́n ní owó táwọn fi ń ra dísù táwọn ń lò lóṣù kan ń lọ bí 60 mílíọ̀nù náírà. Gbogbo àwọn owó yìí kì í ṣe pé wọ́n jẹ́ bàbá kérésì o. Orí àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n wà lórí ìdùbúlẹ̀ àìsàn, àbáwọn tó wá rí dókítà pé kó yẹ̀ wọ́n wò kó mọ nǹkan pàtó tó ń ṣe wọ́n lágọ̀ọ́ ara. Àwọn ẹni yìí, òun ní UCH Ìbàdàn ni wọ́n ń bu àwọn owó yìí fún tí wọ́n ń san. Yàtọ̀ séyìí, lójoojúmọ́ ayé yìí bẹ́ẹ̀ bá dé UCH, ojoojúmọ́ ló ń sanwó iná, ìyẹn iná mọ̀nàmọ́ná. Wọ́n tún ń ṣẹ́ mówó fún wọn lọ́tọ̀. Owó omi ńkọ́, wọ́n ń ṣẹ́ lọ́tọ̀. Bí wọ́n bá tún wá ń sọ pé wọ́n ń ṣiṣẹ́ abẹ fún èèyàn tó jẹ́ pé náà ò gbọdọ̀ lọ, iná mà ti ń kú. Ṣé làwọn òṣìṣẹ́ wa ń di torchlight mú látàrí pé iná mọ̀nàmọ́ná lọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ abẹ? Eléyìí tún wà lápá ibì kan o. Bí dókítà bá sọ pé ẹ wá lọ́jọ́ báyìí, kẹ́ ẹ wá gba èsì àyẹ̀wò tá a ṣe fún yín, àbí ẹ padà wá ńjọ́ báyìí, kẹ́ ẹ mọ̀ pé àwọn test tó yẹ kẹ́ ẹ ṣe rèé o, ká mọ̀ nǹkan pàtó tó ń ṣe yín, bẹ́ẹ̀ bá lọ lọ́jọ́ yẹn, wọ́n á níná ti kú. Wọ́n kẹ̀ ti gba owó lọ́wọ́ yín, owó tẹ́ ẹ san kò ṣeé gbà padà. Nínú ìwé ìròyìn Guardian newspaper mà ló ti di mímọ̀ pé lánàá òde yìí, fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, àwọn àlejò, àwọn tó nílò ìrànlọ́wọ́ dókítà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò mà lè rí UCH wọ. Kí ló ṣẹlẹ̀? Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn mọ̀lẹ́bí àti àwọn tó ń ṣàìsàn tí UCH Ìbàdàn, yẹn University College Hospital tó wà ní Ìbàdàn, ti gba ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ wọn, ṣùgbọ́n tí wọn ò rí àǹfààní owó táwọn ń san, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú hàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ó ti di ọjọ́ 17 tí àwọn ti ń san owó omi àtowó iná sí UCH, ṣùgbọ́n àwọn ò rí omi kan ṣo àti iná kan lò. Ara ń ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn èèyàn ń kú nínú wọ́ọ̀dù, kò síná, kò síná yìí ni. Ó ní pé bí UCH bá ní wàhálà pẹ̀lú àwọn tó ń mú iná mọ̀nàmọ́ná wá, níyẹn IBEDC, ṣe ni kó bẹ̀rẹ̀ sí ní lọ bá wọn fà á. Kì í ṣe wípé àwọn tó wà nínú wọ́ọ̀dù tí wọ́n ń jẹ̀rora ló yẹ kí ìyà yìí kó máa jẹ. Wọ́n ní pé wọ́n máa ń fi ayé àwọn èèyàn tàfàlà, ẹ̀mí àwọn èèyàn máa jọ wọ́n lójúmọ́ ní UCH. Ṣé lè wà dà báyìí? Lóòótọ́ la mọ̀ pé iná mọ̀nàmọ́ná ń ṣe mọ̀nàmọ́ná, àmọ́ ṣó wá yẹ kó jẹ́ pé lórí àwọn aráàlú tẹ̀ ń gba owó iyebíye lọ́wọ́ wọn, ẹ tún wá ń fìyà jẹ wọ́n lórí owó tó ń san, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé wọ́n ní ìlera tí kò pé? Ẹ mọ̀ pé àìlera ló bá dé ọ̀dọ̀ yín, ẹ tún wá ń fi ìnira kún àìlera tó ní. Eléyìí ò dáa o, ẹ̀yin òṣìṣẹ́ UCH nìbàdàn. Àmọ́ wọ́n sọ pé èébú àlọ́ ni tàwọn àbí tá a bọ̀ tanú ẹni. Ẹ jẹ́ wá fàdàgbà ètò rọ̀ sọ́dọ̀ ìjọba àpapọ̀, torí pé ìjọba àpapọ̀ náà ṣáà mọ̀ pé UCH wà níbì kan. Wọ́n ní pé kí ni ìjọba àpapọ̀ ń ṣe? Àwọn èèyàn ló ń béèrè o pé ìjọba àpapọ̀, ẹ kò fẹnu já ẹran lásán ni. Àwọn ò rẹ́ran ọ̀hún kó bọ́ sínú ìṣáàsùn ọbẹ̀ àbínúkẹ́ táwọn èèyàn fẹ́ fi jẹ́ lóṣù kẹsàn-án ọdún yìí. Ẹ sọ pé gbogbo owó iná tó bá ń lò láwọn ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba, ẹ sọ pé ìdá 50 nínú ọgọ́rùn-ún owó yẹn ẹ̀yin lẹ máa máa san. Ṣùgbọ́n láti oṣù kẹsàn-án ọdún yìí títí di àkókò tá a wà yìí, wọn ò tí ì gbọ́ pá, wọn ò gbọ́ nǹkan kan, wọn ò rí nǹkan kan. Débi pé àwọn èèyàn tí wọ́n wà nílé ìwòsàn tí wọ́n gbé àìlera wá, ó mà ti ń fi ìnira padà sílé títí di àkókò tá à ń sọ yìí. Ọ̀rọ̀ kò síná kò síná, òun ló fà á tó fi jẹ́ wípé àwọn èèyàn sọ pé owó dísù tá a tiẹ̀ ń san yìí, ẹ̀ tí ẹ̀ jẹ́ á lò ó. Wọ́n tún wá jáná UCH. Bọ́n tún ṣe wá jáná yìí, Ìjọba àpapọ̀ ò mà rọ́rọ̀ kankan sọ sí di àkókò tá à ń sọ yìí. Àwọn èèyàn dẹ̀ ń jẹ̀nira, àwọn èèyàn wà lórí ìrora, àwọn èèyàn ń kígbe, wọ́n ń pariwo pé níbo làwọn fẹ́ bá yàrá já, ṣé bá ṣe fẹ́ máa bá lọ nínú ìlú wa yìí leléyìí? Èèyàn gbé àìlera wá bá yín, ìnira lẹ tún fi kún. Èèyàn dúró lápá ibìkan ní UCH tí mò ń sọ yìí náà. Ṣebí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ la ṣì wà tá a ti ń sọ̀rọ̀, àbí? Ìjọba àpapọ̀, à ń retí èsì yín lórí ọ̀rọ̀ yìí, nítorí pé àwọn èèyàn tó dìbò yàn yín náà ló ń kérora, ló ń ké tantantan nílé ìwòsàn yìí. Ká wá fàbọ̀ lọ sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ adarí àti olórí ní UCH ńbàdàn. Ẹgbẹ́ o, kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ wá ru ọwọ́? Wọ́n ní ẹ ṣé o, ń bọ́rọ̀ ṣe rí kúkú kọ́ nìyẹn. Kì í kú ṣe pé ó ń wọn àwọn káwọn máa gba owó lọ́wọ́ àwọn èèyàn, káwọn máa wá fún wọn ní ìtọ́jú tó péye. Wọ́n ní pé ṣùgbọ́n kọ́ bá wọn bẹ IBEDC, kíjọba àpapọ̀ gan dá sí pé àwọn ò fẹ́ náà Band A tó fi àwọn sí. Iná Band A yìí ń jẹ́ káwọn máa san tó ₦20 million lóṣù, torí pé àwọn tó bá wà ní Band A, iná wọn máa ń dáa, kì í fi bẹ́ẹ̀ ṣe ségesège. Wọ́n ní ṣùgbọ́n ẹ fún àwọn níná Band B, ó ti tí àwọn lọ́rùn. Àwọn mọ bí àwọn ṣe ń yí nǹkan àwọn débi wípé àyímú àwọn kò pa ọlọ́kọ̀. Wọ́n ní pé ṣùgbọ́n ní ìsìn tó ti fi àwọn sí Band A, òun ló fà á táwọn fi jẹ wọ́n ní owó tó pọ̀. Báwọn ṣe jẹ wọ́n ní owó tó pọ̀ yìí ló fà á tó fi wá gé iná àwọn ní UCH. Àmọ́ wọ́n ti géná láti ọjọ́ 17. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kọ tí ọ̀gbọ́n bíi pé wọn ò gbọ́ nǹkan kan, bíi pé wọn ò rí nǹkan kan di ìsìn yìí, wọn ò má rí nǹkan kan ṣe sí i. Kì í wá ṣe UCH Ìbàdàn nìkan, FMC tó wà lásàbà, FMC tó wà lẹ́bùté Mẹ́ta, àwọn náà ń ké gbàjarè pé bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ yìí, bíjọba àpapọ̀ ò bá tètè dá sí i, ó fẹ́ dàbíi pé àwọn tó wà nílé ìwòsàn wọn ò ní ríbi dúró sí mọ́ o, torí nísìnyí gbogbo àwọn tó ń wá sílé ìwòsàn àwọn òun làwọn ń sọ pé kí gbogbo wọn máa wá bòmíì gbà lọ, torí àwọn ò lè máa sanwó náà láti mílíọ̀nù 12 sí mílíọ̀nù 15 lóṣooṣù láì tiẹ̀ fi kún owó táwọn fi ń ṣòwò dísù. Bó ní káwọn sì rí owó, ìjọba àpapọ̀ kẹ̀ á tún gba owó náà, torí pé bí àwọn ṣe wà, ìjọba àpapọ̀ tún sì máa ní owó tó ń gbà tó máa máa retí lọ́wọ́ àwọn lóṣooṣù. Kì í ṣe pé wọ́n kàn fi àwọn lẹ̀ káwọn máa ṣiṣẹ́ nìkan. Wọ́n máa ní ẹ lọ ṣàyẹ̀wò eléyìí wá, wọ́n ní kẹ́ ṣàyẹ̀wò eléyìí wá. Gbogbo àwọn owó yẹn, àwọn dókítà àti nọ́ọ̀sì nìkan kọ́ ló ń gbà. Ìjọba àpapọ̀ ní iye tó ń gbà ń bẹ̀. Àlọ́ ti lọ, ààbọ̀ ti bọ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn ti ń kú, àwọn èèyàn ti ń kérora, àwọn èèyàn ti ń pariwo lórí ìfebipanu, ṣùgbọ́n ní ìsìn ó tún wá di ọ̀rọ̀ àìlera wọn. Ẹ má wò wọ́n níran. Ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe. UCH Ìbàdàn, ẹ yéé gba owó kò tọ́ lọ́wọ́ àwọn èèyàn kẹ́ ẹ má fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Ó ti di ọjọ́ 17 tó ti ń san àwọn owó yìí, ṣùgbọ́n ẹ kọ̀, ẹ tọ́jú wọn. Àwọn èèyàn ń kú nínú wọ́ọ̀dù yín, ẹ̀mí ò láàárọ̀ o. Kẹ́ ẹ rántí pé gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí olùpèsè ètò ìlera tó péye, òun kọ́ lẹ̀ ń ṣe o. Ìjọba àpapọ̀, ẹ̀yin náà ẹ ṣe ohun tó tọ́, ẹ ṣe ohun tó yẹ lásìkò, torí àwọn tó yàn yín sípò wọ́n ń kérora.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú, Yorùbá Gidi TV, òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.